Fídíò kan ń bẹ lọ́wọ́ mi. Fídíò tó ń bẹ lọ́wọ́ mi yìí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá ti mú bandit nínú igbó, ohun tó kàn ní pé kẹ́kọ̀ọ́ wò pé à ẹ já lọ hand over wọn, ẹ já lọ hand over wọn fún àwọn ọlọ́pàá. Ẹ̀yin èèyàn mi, mò ń jẹ́ kó yé yín pé bandit tẹ́ ẹ mú yẹn, àwọn ọlọ́pàá tẹ́ tó fẹ́ fi wọ́n sí yẹn, bandit làwọn náà, nítorí pé olórí wọn tó ń control wọn, Fúlàní ni. Kódà àwọn DPO míì gan nílẹ̀ kóòtù òjìrè ń bẹ̀ yẹn, Fúlàní ni wọ́n. So fúdìí èyí, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí, bóyá ẹ tún lè kẹ́kọ̀ọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí ní abala tí mo fẹ́ tá a fẹ́ dé yìí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi share ẹ̀ so that a lè dọ́wọ́ àwọn èèyàn wa yìí tí wọ́n ti sọ àwọn ìlú bíi 12, bíi 15, 16, 17, 18 tí wọ́n ti sọ dahoro, ṣùgbọ́n tó ń rí ní ìrí pé ohun tó kàn ń sí ni pé wọ́n mú àwọn tó sọ ìlú yẹn dahoro. The next thing ni pé kán hand over wọn fún ọlọ́pàá. Wọn ò nà wọn lóòka, wọn ò gbá wọn lóògùn, wọn ò ṣe wọ́n lẹ́nìtì, wọ́n ààyè ni wọ́n tún ni wọ́n kó wọn lẹ̀. Bóyá tó bá wo fídíò yìí, wọ́n á gbọ́ nǹkan tí pásítọ̀ àtàwọn èèyàn kọ̀ọ̀kan sọ nínú fídíò yìí, bóyá wọ́n á lè mọ̀, wọ́n á lè jí láti mọ the next thing tó kàn tí wọ́n bá padà rí bandit, tó bá padà rí àwọn Fúlàní. Wọ́n ti sọ fún wa bí ẹnà, ṣùgbọ́n ó dàbí pé a fẹ́ gbọ́. Wọ́n ti pariwo ẹ̀ fún wa, ó dàbí pé a fẹ́ mọ̀. Olórí ọlọ́pàá, olórí sójà, gbogbo wọn pariwo, a fẹ́ gbọ́. General Musa ó ní ká lọ máa defend ara wa, ká lọ máa kọ́ karate ní ilẹ̀ Haúsá. Àwọn olóṣèlú wọn, àwọn ọmọ ìlú wọn, wọ́n gbébọn, wọ́n ń defend ara wọn, wọ́n gbébọn, wọ́n yìnbọn bó ṣe lè defend ara wọn tí bandit bá dé. Ní ilẹ̀ kóòtù òjíire níbí, kò sí anybody tó kó bọ́ fún wa. Èyí tá a ní gan nígbà ayé Buhari, wọ́n ti ní ká kó lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tún wá bá yín ṣe pẹ̀lú ṣakabùlà pàpù yín yẹn, ẹ dẹ̀ tún lọ sínú igbó, ẹ tún lọ mú wọn. The next thing, ẹ tún kó wọn fún àwọn bandit tó ń pè lọ́lọ́pàá nígboro. Ṣe ti rí i pé kò síṣẹ́ kankan tẹ́ ẹ ṣe? Wasted ní gbogbo effort yìí nínú igbó. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ̀ tẹ́ bá wá wo fídíò yìí, bóyá ara tún ta yín. Ní Benue, wọ́n kó gbogbo wọn, wọ́n dáná sun wọ́n ní Benue lẹ́ni báyìí. Wọ́n àwọn guys yẹn wọlé, wọ́n pa àwọn èèyàn. Àwọn Fúlàní, mo ti ṣó fídíò fún yín lẹ́ẹ̀kan. Fúlàní wọ́n ti kóra wọn jọ, gbogbo bike tẹ́ ẹ̀ rí tí wọ́n wọlé, tó ń wọlé zim zim zim, wọ́n lọ fi ṣèpàdé ni. Wọ́n dẹ̀ sọ pé bọ́n ṣe máa pa àwọn èèyàn títí di 2027 nìyẹn, pé wọn ò ní dáwọ́ dúró. Àwọn abúlé tó sì máa tún gbà pé kò lóǹkà. Wọ́n jó yé wa níbi tí mo ti gba information, wọ́n jó yé mi pé bọ́n ṣe máa gbà á, bọ́n ṣe máa pa àwọn èèyàn títí di 2027 nìyẹn, pé wọn ò ní dáwọ́ dúró. Bẹ́ẹ̀ bá ṣe gbà pé ẹ̀ pa wọ́n, àlùmọ́ńjìrì ni wọ́n, wọ́n tún máa bẹ̀ sí ní wọlé sí. Wọ́n ní Gumi ti bá wọn ṣèpàdé, wọ́n ní gbogbo àwọn olórí bandit ní North, wọ́n ti bá wọn ṣèpàdé pé àsìkò Tinubu iṣẹ́ wọ́n máa bàjẹ́ ni. Tó bá dẹ̀ di 2027 tí Nàìjíríà bá máa pín, àwọn fúnra wọn wọ́n á ti gbàlú yẹn débì kan, bá wọn á sún wa ibi tá tó máa jẹ́ ti wò níjù kékeré, àbí kọ́ tiẹ̀ kú gba gbogbo ẹ̀. Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni o. Màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, màá play fídíò yẹn bẹ̀, mo kàn ní kí n sọ̀rọ̀ ni kí ó lè kí n tẹ́ ẹ fẹ́ wò lè yé yín. Ibi tá a dé dúró lónìí, a ti dójú ọlọ́mọ òtó. Fúlàní, ẹ wò, wọ́n ti sákù wa báyìí, wọ́n tún wà láàárín. Kì í ṣe pé wọ́n sákù nìkan, wọ́n tún wọlé sáàrin wa. Gbogbo ẹ̀yin oní party, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń lọ party, tẹ́ ẹ̀ ń ṣe gbágbá, tẹ́ ẹ̀ ń ṣàwo, àsìkò ń bọ̀ ń sìn tẹ́pẹ́ máa wà ní party, gbogbo yín wá dẹ̀ kó gbogbo yín wọnú igbó lọ. Àsìkò yẹn bọ̀ torí pé ó ti dé tán, kò sétò ààbò níbi kankan. Òun mo ṣe ń sọ fún yín pé àsìkò rèé fún gbogbo wa láti dìde. Ẹ rí ètò tí mo gbé kalẹ̀ lónìí, mo ní ogun ti dé, ẹni bá tètè létí kó ṣe kíni, kó lè tètè lọ máa dira. Olóyè ọmọ Adéyẹmọ pariwo pariwo, ó dàbí pé bàbá yẹn kàn ń sọ jargons lójú tàwọn kan ní o. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọmọ olóyè ọmọ Adéyẹmọ kí gbogbo nǹkan tá à ń fẹ́ kó lè tẹ̀ wá lọ́wọ́. Ńgbà tí mo rí fídíò tèní ti tèní àti tìjẹ́ta, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi.
Wọ́n sọ odidi ìlú bíi 16 dahoro. Ẹ̀yin dẹ̀ kó àwọn ọmọ ogun, ẹ rí àwọn bandit mú, ẹ gba ọ̀kadà wọn, ẹ wá lè gbé ọ̀kadà yẹn lé wọn lórí, kẹ́ ẹ tò wọ́n sílẹ̀, kẹ́ ẹ dẹ̀ bẹ́ná sí gbogbo wọn, kẹ́ ẹ sun wọ́n live kan jorókú. Ẹ tún kó wọn fún bandit. Ẹ̀yin èèyàn mi, mi ò lọ́rọ̀ púpọ̀. Ẹ jájọ gbọ́ nǹkan tí arákùnrin yìí tó sọ nínú fídíò yìí. Ẹ jẹ́ n gbé fídíò yẹn wọlé fún yín. Mo ń bọ̀ o. Ẹ jájọ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ. Bóyá ohun tí arákùnrin yìí sọ, bóyá tún ṣí ẹ̀yin tó jẹ́ wípé tẹ́ ẹ bá ti rí àwọn bandit inú igbó, ẹ̀ kó wọn, ẹ̀ tó wá lọ kó wọn fáwọn bandit ọlọ́pàá ti ta ṣe rí i pé wasted effort ni. Fídíò yẹn ń bọ̀, so ó máa wọlé. Ẹ bá mi share ètò yìí, eléyìí ò ń ṣe ṣeréṣeré. Ẹ pín kó dọ́wọ́ gbogbo olóṣèlú ilẹ̀ Nàìjíríà, kó dọ́wọ́ wọn pé a ti rí i o, a dẹ̀ ti mọ̀ pé wọ́n fẹ́ kógun jà wá. Gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá, gbogbo yín, afẹ́kẹ́ ẹ rí i pé ẹ fẹ́ kógun jà wá, torí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ̀ lẹ́mọ̀. Ẹ̀yin ọba ọládé wa, bàbá yẹn pè wọ́n ló lóun ọmọ Ọ̀yọ́ lòun, òjò paṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà lòun, ṣùgbọ́n àwọn ọba yẹn ó ní wọn help situation tó wà nílẹ̀ yìí. Bàbá yẹn náà sọ̀rọ̀, ṣùgbọ́n abẹ̀yìn Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá, bàbá ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dákun, odò ti ń gbárèrè, ó ti ń gbárèrè wa lọ díẹ̀díẹ̀. Àwọn guys ti wọlé, wọ́n ti ń pa, wọ́n ṣe ń pa kúkúrú náà, pa gígùn náà, pa gíga. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jọ̀ọ́, ẹ share ètò ìfẹ́ni tó tún máa ràn wá lọ́wọ́. Ẹ share ètò ìfẹ́ni tó tún máa dìde pé ah, ìran mi ló ń lọ bí eléyìí. Ẹ bàbá yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní wọ́n ti pa history rẹ̀ nínú ní school. Wọ́n ní wọn ò fún wa láàyè láti ṣe history mọ́, àti ẹ̀ mọ̀ history. Tẹ́ bá jáde ń sìn, oríṣiríṣi ìtàn lẹ́ ń gbọ́. Ẹ ọ̀kẹ́rẹ́ ló jẹ òkúrù, òkúrù ló jẹ ọ̀kẹ́rẹ́. Ẹ nígbà tí babaláwo débí, ẹ kinní kan ló ṣe, oríṣiríṣi lẹ́ ń gbọ́. A kò sí ìtàn tá a tó so gbogbo yẹn everybody ń gbé kiri sìn dóun náà máa sọ̀rọ̀ náà lórí ẹ̀ o, ṣùgbọ́n ìyí tó wà wájú wa ẹ̀ ló yẹ ká kọ́kọ́ gbájúmọ́. Ẹ̀yin ọba ilẹ̀ aládé, bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Aláké, ẹ máa dìde. Àwọn baba ńlá bàbá wa láyé ìgbà yẹn lọ́hùn, nígbà tí kinní ìfẹ́ ṣẹlẹ̀, wọ́n dìde, wọ́n lé Usman Dan Fodio padà sí Ìlọrin, wọ́n lé wọn padà sí Kano. Ṣùgbọ́n láyé ìgbà tiwa ń kọ́ sìn, a mà ti lajú lẹ̀, tàlùbọ́ mà ti fẹ́ kó wọ̀. Mo ní kí n sọ yẹn fún yín ni. Náà ẹ̀yin tí ẹ wà núgbó tẹ́ jẹ́ ọlọ́dẹ, ẹ dákun, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ já tó gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ẹ bá mi share ètò yìí, ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá mi share ẹ, ẹ jẹ́ á gbọ́ nǹkan tó sọ, pẹ̀lú ìtara ló fi sọ. Ẹ jẹ́ á gbọ́.
Since they have declared war on Plateau, we are ready to give them the war. When I was in India, Yahaya Jingir make a statement that they should stop arresting the Fulani terrorists, Fulani as a whole. So Fulani has a right. And one thing that I know with the security, they are all behind their clerics. They are behind what their cleric has said. I came back and I discovered 27 people were killed. I have not even visited the graveyard. Today, to visit and also consult the people in Bindi, host Riyom local government. I was in India, I was watching. Now that I'm in the Executive Council meeting of Church of Christ in Nation, since yesterday, you see my eyes, I was
Ẹ má bínú ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbé wá báyìí, máa gbé fídíò yẹn wá síbí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, máa gbé fídíò yẹn wá síbí ńsìn. Ẹ má bínú, ẹ mi ì fẹ́ kí ẹni ẹ̀rọ wà ńbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n gbé wá síbí, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù.
Since they have declared war on Plateau, we are ready to give them the war.
Ẹ má bínú sí mi, ẹ jẹ́ n gbé fídíò yẹn wá síbí.
When I was in India, Yahaya Jingir make a statement that they should stop arresting the Fulani terrorists, Fulani as a whole. So Fulani has a right. And one thing that I know with the security, they are all behind their clerics. They are behind what their cleric has said. I came back and I discovered 27 people were killed. I have not even visited the graveyard. Today, to visit and also consult the people in Bindi, Host Riyom local government. I was in India, I was watching. Now that I'm in the executive council meeting of Church of Christ in Nation, since yesterday, you see my eyes, I was struggling with sleep. I don't know how to sleep. Since yesterday, they have invaded, they wanted to invade Nyarwai. Nyarwai is an area in Fan District under my jurisdiction. Every time they will call us to calm our youth, while their own youth are not being calmed. They invaded my real biological village in Rim. Jolly was under attack. And look at us now, even in the village, they cannot sleep. If my people cannot sleep, how can I sleep? I have spoken, and God has broken the power of the sickness that was in me, so that he will keep me alive to come and speak on behalf of his people. To Washington, D.C., White House, Bush should address Trump should address, please, his focus into Nigeria, because terrorism is taking over Nigeria.
Trump.
They are busy inviting people from Central Africa, Senegal, and other places to come and take over the country. If somebody will tell you that things are normal in this nation, Nigeria, it's a liar. And I can't keep quiet. If I was able to survive cancer, able to survive cancer, because terrorism is taking over Nigeria. They are busy inviting people from Central Africa, Senegal, and other places to come and take over the country. If somebody will tell you that things are normal in this nation, Nigeria, it's a liar. And I can't keep quiet. If I was able to survive cancer in India, I will survive another cancer. That's the Fulani terrorism. I will survive it. Look at me now. I'm going to the village. I have to suspend the general church. I thank my president. I say, I cannot, I'm just like a corpse here. My people are in pain since yesterday. They have destroyed crops. We don't know how to eat. In RCC Rob, what will I do? What sort of leader will I be leading? While another leader is busy igniting crisis. Sheikh Yahya Jingir, by failing to speak to his people to stop bringing crisis in the state. Now that I'm trying to ask for peace to reign, then I will become the enemy. Why should I make that statement? I'm not an Islamic cleric that I will bring insult. But let me tell you, we are going to do the work of salt. Salt is to provide, is to preserve. The work of salt is to make Nigeria grow. The work of salt is to sanctify, to purify Nigeria is polluting. The work of salt is to give good taste. As a real Christian, we have to do the work of salt. I will do everything within my power to stop terrorism in my jurisdiction. Pray for me as you're under viewing my statement, press release. This is the beginning. I have to go and see my people. They are busy thinking of where to run and escape because the Fulani have war. They will enter farm. And whoever touch farm, it has touched me. If since they have declared war on Plateau, we are ready to give them the war. We are ready. We will give you the war through prayers. I will speak to the ground. The ground will respond and reject the evildoers in the state. And this is what I am after. The ground will listen to me.
The water that they are taking will listen to me. The grasses that they are eating, their cows will listen to my voice. And I'm going to attack through prayer in the name of the Lord Jesus Christ. All youths in every village, listen. I'm speaking with the power of the voice. All youths all over Plateau State, rise up for self-defense. If you don't do it, our children are in danger. Our next generation will have no place to live. All youths, it's a command. It's not an advice. I'm commanding you, wake up and defend the weak old people. Women that are pregnant, defend the widows, stand with your blood to defend the land. Already they have declared war on Plateau, and the security, they know about it. And we are not going to keep quiet. It is time for us to respond.
Yeah, it was from yesterday's evening at about 6 p.m. We learned that armed Fulani and their cohorts, who are the bandits and other terrorist networks, were moving from Bangai Fulani settlement to Bindi, which is Jebu village of Tahoss community in Riyom local government. And I immediately intimated the sector commander that this is what is about happening. And he assured me that he will make deployment. After some minutes, I called him and he assured me that his men had already pinned down and they have spotted the Fulani grazing their cows, because that is what they usually do. Their modus operandi to attack villages and communities is to come massively, you know, with their cows, and then of course the attackers will pin down and the cattle will go back. And that was the exact thing that happened last night. And so at about 10 p.m., there were some sporadic gunshots. They made an attempt, and so the vigilante that were on ground, and also the unit commander that is stationed at Sopp, whom the people actually, you know, commended the effort he made. They resisted the attackers at the first instance. And so at about 3 p.m. or thereabout, the 3 a.m. of this morning, the attackers regrouped themselves and came. And of course, they opened fire and killed as many as 27 people. Some were burned down to ashes at the pastorium. And it actually shocked us that despite the effort that some of the security made, we learned that there's another intervention team that was sent to come and respond or to add to the force of the security already on ground. We learned that those ones couldn't do anything. And so it actually baffles us that, of course, this is part of the collusion and the complicity of the security agents that having sent to respond to a distress call, but they couldn't, and it led to this. And the people were calling. They said, "Please, sir, could you help us?" And of course, there was nothing. So we are calling for investigation into the activities of those that were sent afterward. But we must commend the STF operatives that were stationed at Sopp, because if not that they have stood their ground, the actually fatality would have been higher than this. So we are calling that we are Nigerians. And in this general area, all farm crops have been destroyed. Like last night in Jol community, they went and destroyed over 30 farmlands, completely mowed down. This did not only happen in Jol, it also happened in Mbachi. It happened here in Rinyan the same night.
Has there been anything that triggers this?
There is nothing, my brother. It's just act of terrorism. Does a terrorist need to be provoked to unleash mayhem on innocent people? They are killing everybody. And these are terrorists. It must be admitted. Government must admit that terrorists have infested and have formed their enclaves. Mahanga is one, Bangai Fulani is two, Jebu is three, this general area, and as well as Fass, and with information available to us, which we have intimated the security, that they are brought in as at last week, they brought in five Hilux of attackers into Fass. We were thinking that there's going to be a rapid response to have those people arrested. All the information we got is that the people that came for wedding, which wedding? And even when from the informants that were there, they witnessed these people. And it was from there they went to attack so many places. So we are dealing with attackers who are bandits, who are terrorists, who are armed Fulani militants, not Fulani herdsmen. It must be known. And if government will not rise up to the occasion to guarantee the safety of lives of people, I tell you, we have no option Than to resort to self-help because it's constitutionally provided. And we cannot be killed. We are not created to be killed. We are created to live and serve God in our own land and enjoy our constitutional right. But today, we are living at the mercy of the bandits who are here. If it were a Fulani killed today, the whole community will have been ransacked. There was an allegation day before yesterday that a Fulani man was killed within this area. Military came and invaded this place. They came and ransacked the whole place. They are looking for a corpse of the Fulani. And that is the modus operandi of the Fulani. Whenever they want to unleash mayhem, they will frame up either a cow is rustled or a cow is killed or their kinsmen are killed. And then there is no establishment. If it is the truth, why wouldn't they allow security agents to carry out discreet investigation to unravel that? But of course, that was the same thing they did when they attacked Gon Rim community within last week. And they killed two people. And we have not heard of any arrest. We have not seen anything. But our boys are currently in detention that were arrested with nothing in their hands. And they are currently in detention. So what are we saying? Where on earth will this kind of injustice ever be perpetrated and then go free? If not because in this country, if not in this part of the country.
Thank you, sir.
So we are calling that all our youth that have been arrested for no just cause, for not in possession of anything, should be released with immediate effect. We had already calmed the youth down because otherwise this place would have been no a pathway, because youth were ready to block the road, to tell the world, to tell President Tinubu, to also tell Barrister Caleb Mutfwang, the governor, the executive governor of Plateau State, that enough of what we are seeing in this general area. We cannot continue this way. Enough of it.
Thank you.
It must stop.
Thank you, sir.
Government must rise up.
Thank you, sir.
Thank you.
All these things, they are gearing towards 2027. This is a religious crisis. Bias to us that are called Christian. Trump, please, this voice will reach your own White House. Respond to Nigerian government. They are gambling with our soul as Christians. Many Christians are dying and they don't want to speak. And they know terrorists are in the country and they don't want to attack them. They just make propaganda without action. Please stand up and save us. If not, one day you will not hear my voice anymore. You receive the news that Reverend Dachomo has been slaughtered like ram. This is what is happening. I'm going to meet my people in the village.
With all due respect, being a barrister, I think I don't have to tell you that before any law, there must be provision for the law in order to garnish the people that you are governing. Well, I knew that one is if you are doing it for the masses. Mr. Governor, Plateau State is a state where I was born and brought up in. And I knew a little bit about Plateau State. We have been encountering so many insecurity.
Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, fídíò yẹn ó ṣe díẹ̀ fún gbogbo àwọn nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ káàárọ̀ oòjíire náà ni, fún gbogbo àwọn nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Nàìjíríà. Ẹ gbọ́ tí pásítọ̀ yẹn sọ̀rọ̀. Kì í ṣe Christian nìkan ni wọ́n ń pa, ṣùgbọ́n ó bí bàbá yẹn nú. Ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ. Mú mọ́mọ́ mú fídíò yìí wá fún gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀yin náà wọnú igbó, tí ẹ̀ ń rí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọn yìí pé wọ́n ń pààyàn, wọ́n ń gé èèyàn lọ́fun, wọ́n ń ṣoríṣiríṣi. Ẹ̀yin náà jáde, ẹni gbogbo àwọn olúọdẹ yín ni wọ́n ti pa nínú igbó, ẹ ni wọ́n ti pa mọ́lé. Ẹ jáde, ẹni gbogbo èrè oko yín pé ẹ lè lọ bẹ̀ mọ́, pé àwọn bandits ló lọ ń kó èrè oko yín, gbogbo àlùmọ́nì yín ni wọ́n ń kó. Ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀. Abúlé bíi 16, 17 wọ́n ti sọ dahoro. Ẹ̀yin náà lẹ jáde tẹ́ pariwo síta. Ẹ̀yin lẹ pariwo síta. Ẹ̀yin ọ̀hún náà lẹ tún wá rí wọn, tẹ́ tún wá kó wọn, tẹ́ tún kó wọn léwọ́ bandit tìta tẹ́ ń pè lọ́lọ́pàá. Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ọ́mọ̀ mú fídíò yìí wá kẹ́yìn náà lè gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ nípa àwọn aráabí. Tẹ́ ẹ bá rí wọn nínú igbó, ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ máa ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi, A ò gbọ́dọ̀ pariwo sókè. Ẹ má kó wọn jáde mọ́ live fún àwọn ọlọ́pàá, torí pé láàrin ìṣẹ́jú díẹ̀ wọn á ní kan fi wọ́n sílẹ̀. So fún díẹ̀ yìí, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á jọ jàjàǹgbara yìí. Ọba mi Èdùmàrè á gbà fún gbogbo wa o. Àrólé bàbá tẹ́ntẹ́n ni o, Olúmike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ ilẹ̀ Oòduà, ìránṣẹ́ Olódùmarè. Èmi lọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, èmi lọmọ amúdàsílẹ̀ mogun ẹnu pani, èmi lọmọ olómi méje apèjèjì lálà àlá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ó domi ọmọ. Èmi lọmọ ọlọ́jà méjì kan ná lọ́rẹ̀jọ́. Bẹ́ẹ̀ ni. So èmi lọmọ wá, èmi náà lọmọ ẹkùn o. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín, a kú dédé àsìkò yìí. Ọba mi Èdùmàrè á gbà fún gbogbo wa. Ilẹ̀ ìlérí wa tí à ń lé, a máa débẹ̀ láṣẹ Èdùmàrè. Ńgbà tá a bá débẹ̀ tán, gbogbo iṣẹ́ ọwọ́ wa tá à ń ṣe lọ́sàn-án lóru lórí pé kí orílẹ̀-èdè lè wá sí ìmúṣẹ, kí ọba mi Èdùmàrè kó jẹ́ ká jẹ́ tọmọtọmọ, kó jẹ́ á jẹ́ tìrantìran. Orílẹ̀-èdè Odùduwà yìí, kí Olódùmarè kó mú wá sí ìmúṣẹ. Ẹ̀yin ènìyàn mi, ẹ dákun, ẹ dábọ̀, tẹ́ ẹ bá ti mú àwọn bandit nínú igbó, ẹ má tún fi wọ́n fún ọlọ́pàá mọ́ o. Ẹ dákun, ẹ já máa dín wọn kù ní. Ẹ jọ̀wọ́, ẹ já máa dín wọn kù, torí pé wọ́n ti yapa sínú igbó gan ni o. Ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin tẹ́ bá dẹ̀ létí, ẹ lọ máa dira o, ẹ lọ máa dira. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ lọ máa dira o. Ohun tèmi àrólé rí, ó ní agbára gidi gan o. Láríwá, ní gúúsù, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn ni wọ́n ti ń pe àwọn bandit wọlé o. Ẹ jọ̀wọ́, 2027 yìí náà ni gbogbo wọn ń plan fún o. Àwọn olóṣèlú wọ̀nyí, níbi tó burú dé, ìmíì nínú wọn á gbé jet wọn, wọn á sá lọ ní o. Àwa mẹ̀kúnnù yìí náà ló máa forí fa o. Ọlọ́run ní jẹ́ ká forí fa nǹkan tí ò dára. Nǹkan tó dáa la máa forí kó o. Ohun tó dáa, tó dáa, tó dáa la máa forí gbé o. Lágbára Elédùmarè, àní gbẹ́rù ẹlẹ́rù o. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ dira. Lẹ́yìn tẹ́ wà lé, ẹ dira o, torí pé n tó ń bọ̀ yìí, ó lágbára gan ni o. A ti rí, a ti rí, a ti rí. Òun làwa náà ṣe ń pariwo yìí pé kẹ́yìn náà kẹ́ ẹ létí, kẹ́ ẹ lè gbọ́. Ẹ bá mi share ètò yìí o. Ètò tẹ́ ẹ̀ ń wò yìí, ẹ má fètò yìí ṣeré o, ẹ má fi ṣeré rárá rárá o, kẹ́ lè mọ̀ wípé ogun ti dé o, ogun ti dé o, káwọn èèyàn múra lókù o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ share ètò yìí o, ẹ bá wa pín o, ní pàtàkì àwọn tó wà nílé àti gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń bẹ lókè òkun, kí wọ́n lè mọ̀ bó ṣe máa dìde sí ìrànlọ́wọ́ wa o. Ẹ dákun, ẹ share ẹ o. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ já dìde láti jà fún orílẹ̀-èdè wa o, torí pé ibi tá a dé dúró lónìí, àwọn ará bí wọ́n fẹ́ gbà á ni o. Bó ṣe ń wọlé lọ́tún ni wọ́n ń wọlé lósì o. Wọn ò bá wa ṣeré rárá, wọn ò bá wa ṣeré o, wọn ò bá wa ṣeré o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti kó àwọn bandit, ẹ má tún fi wọ́n lẹ̀ mọ́ o. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀, bye bye, bye bye.
Àwọn kidnapper, ẹ̀rí wọn, ẹ̀rí wọn, ẹ̀rí wọn. Àwọn márùn-ún.
Kékeré kan.
Sit down.
Ọ̀rẹ́ bá dúró tì yán.
Sit down.
Pẹ̀lú bàbá tí ń múnà ẹ lọ. Pẹ̀lú bàbá tí ń múnà ẹ lọ.
Ká waste wọn dànù.
Ọ̀kadà ní kí ni?
Me, yes, only.
Okay, na you dey carry them dey go?
Okada.
Which okada? Kai? Me sunanka?
Muhammadu Bello.
Muhammadu Bello.
Wallahi lè gbà lọ́wọ́ mi. Wallahi tẹ̀lé aṣọ èmi. Ẹ̀yin kọ́ lẹ gbé mọ́tò fún mi lọ. Ẹ̀yin kọ́ lẹ gbé mọ́tò fún mi. Ẹ̀yin kọ́ gbé mọ́tò fún mi.
This is
Hello?
Ẹrù wọn kọ́, ẹrù wọn kọ́, ẹ lọ kó sínú nylon.
You dey send do video for.
Wọ́n ní ọ̀dìdí ọ̀gá ń pè ọjọ́ kò síbẹ̀.
Tàjọ sún bẹ́ẹ̀ ni.
Ọdẹ Ìlérè lápapọ̀, ọ̀dọ́ Ìlérè lápapọ̀ ní Ìlérè district, òun la wá sí local government lánàá ní chairman book appointment pẹ̀lú wa pé anytime òun wà ní Sàárẹ̀ káwá bá wọn. A sì dé Sàárẹ̀, àpèpèpè wọn ò gbé fóònù tọ. Ẹ̀yin àgbáyé wá sí pé olúọdẹ Sàárẹ̀ wọ́n wá bá wa. A pé àwọn èèyàn wa ń Sàárẹ̀ náà, wọ́n wá bá wa. Ẹ̀yin àgbáyé, wọ́n ti pa wá tán nílérè o. Àwọn bòròró ti pa wá tán lérè o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Àwọn kidnapper ti pa wá tán lérè, ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Local government la wà báyìí. Gbogbo àwa olóde olóde ni wọ́n ń lépa káàkiri. Wọ́n wọ Bánkọ́lé níjẹrin mọ́jú jẹta, wọ́n lọ kó olóde Bánkọ́lé mọ́lé, wọ́n pa á. Lánàá ọwọ́ akájọlà wọ́n pọ́n lọ ká àwọn ọdẹ wa mọ́lé, wọ́n pààyàn níbẹ̀, òkú wà ńlẹ̀ báyìí la fi wá fi ẹ̀hónú wa hàn báyìí báyìí. Gbogbo Ìlérè ti fẹ́ tú tán títí ó fi dé Bánkọ́lé, Gànmú, Baba Ńlá, wọ́n ti fẹ́ tú wa o. Ẹ gbà wá o. Òrékè, Òrékè, wọ́n ti tú gbogbo bẹ̀, kò sẹ́yìn ní Gànmú, kò sẹ́yìn Bánkọ́lé, Sàgbẹ̀, gbogbo ẹ ti tú o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ̀yin àgbáyé, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Local government la wà, Sàárẹ̀ la wà yìí o. Àpèrè owó dá, ẹ gbà wá o. Wọ́n fẹ́ pa wá, kí wọ́n má pa wá tán o, wọ́n má pa wá tán o. Ẹ ṣàánú wa o. Tọ́.
Akí gbogbo Ìfẹ́lódùn, Ọlọ́run ní yóò bàjẹ́, Ọlọ́run yẹn gbogbo yí padà. Àmọ́ abẹ́ alága local government kó ṣàánú wa, ọdẹ ìbílẹ̀ kó ṣàánú wa, kó má jẹ́ kí ìyà jẹ wá gbé. Nígbà táwa bá fẹ̀mí ara wa kalẹ̀ tí ò sí irinṣẹ́, tí ò sí kankan, akàn fẹ̀mí ara wa fi takátì ni. Ọlọ́wọ́ fẹ̀mí wa takátì o. Kí alága local government kó wà lórí kó fi ṣe wá lónìí nísìnyí. Wọ́n pè àwọn léèrè, àwọn léèrè ló pè mí gbà tán dé tán wọ Sàárẹ̀ túláàsì. Èmi sì ni chairman gbogbo Ìfẹ́lódùn tí mo jẹ́ olórí àwọn ọlọ́dẹ, àwọn olúọdẹ. Òun ló yẹ ká pè mí. Àmọ́ tí ń ṣe wọ́n ní léèrè, ní ti ń ṣe àwa náà ní Ìfẹ́lódùn, ní ti ń ṣe wá ní Sàárẹ̀ district, ń sì ń lé sí ní. Ọlọ́run ní fìyà jẹ ní kálukú wa o. Ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ọlọ́run ní yóò bàjẹ́ o.
Tọ́, gẹ́gẹ́ bí àwọn èèyàn mi bá ṣe sọ, Ọlọ́run ṣàánú wa ní Kwara South, ní Ìlérè particularly. Ojoojúmọ́ náà gbé àwọn èèyàn wa pa, ojoojúmọ́ ni wọ́n kidnap àwọn èèyàn wa. The worst part of it, àwọn bòròró yìí, ẹ̀ rí wọn, wọ́n ń kó, wọ́n lọ sóko, wọ́n ń kó tòmátì, wọ́n ń kó ata. Àwọn èèyàn wa, àwọn bàbá wa, wọn ò rókó lọ, wọn ò ródò lọ. Ẹ̀dẹ̀ kó Miyetti Allah wa kán wá ràn wá lọ́wọ́. Kí ni Miyetti Allah fẹ́ ṣe? Àwọn ọdẹ tiwa, ẹ empower wọn, àwọn náà ṣe iṣẹ́ yìí. Lánàá, lẹ́yìn meeting tá a ṣe, a pe chairman, wọ́n ní ká máa bọ̀ wá sí Sàárẹ̀. A nígbà wo? Wọ́n ní at any time. A ti wà ń Sàárẹ̀ ní ṣe past one hour, à ń pe chairman, kò gbé call, wọn ò gbé call. Débi tí wọ́n jẹ́ òkè àwọn bísí ni o, àwọn tí àmọ́ kan, àmọ́ ibi táwà now. Àkókò táwa yìí, ó dẹ̀ léwu, ó delicate. A ní láti padà tó kí gbogbo ẹ̀yin àgbáyé kẹ́ gbà wá. Ẹ̀yin Yorùbá wa tẹ́ẹ̀kù ní Ògùn, Ìbàdàn, Ọ̀yọ́, Lagos, Èkìtì, Ọ̀ṣun, ẹ dìde. Ilẹ̀ Yorùbá ó ń bleed o. Àwọn èèyàn wa, ojoojúmọ́ náà ń kó lọ tí wọn ò lè dúró, wọ́n ń sá kúrò nílùú. The worst part kẹ́gbọ́n tó wá gbọ́ ni pé oko tí àwọn èèyàn wá fi kalẹ̀, àwọn wèrè wọ́n dẹ̀ ń lọ síbi bẹ̀, wọ́n lọ ń clear, wọ́n lọ ń clear, wọ́n lọ ń clear. Kí ìjọba ó gbà wá o, kí ìjọba. That's why tàbí wá bá chairman ìwọ́n sì nǹkan tá a dìbò yàn fún nìyẹn ipe òkè láti is Primary duty láti protect the life and property of the locals. Àwọn ọdẹ, ẹ gbọ́ orúkọ wọn, ẹ ti kankan fún wọn, ẹ train àwọn kan pé forest guard. The next thing, ẹ kó AK-47 fún àwọn Miyetti Allah. Miyetti Allah nílẹ̀ Yorùbá. Kí ni Miyetti Allah fẹ́ wá ṣe fún wa? Àwọn gbọ́n, àwọn bòròró, àwọn náà pa wá. Ẹ kó àwọn bòròró wá kí wọ́n protect wa. So a pé àwọn ìjọba, àwọn senator wa, gbogbo ẹ̀yin ọ̀sọ̀kùlù wa, ẹ dìde. Alẹ́ àná wọ́n tún pààyàn, ó tún ní níbì kan tán kọ́lé tán sọ pé àwọn bọ̀ wá ìlú ẹ̀yìn sí wọ́n ti tú. Ṣé bá a ṣe máa bá lọ ní? Àwọn èèyàn wa wọ́n ń sá kúrò nílùú almost bí community 16 sìn ó ní o ti sí ẹyẹ ń bibẹ̀ mọ́. That's why tàbí ní ká wá bá chairman lẹ́yìn ẹ̀kíní.
Ẹ̀yin èèyàn mi,